Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman arrahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa gẹ́ ànábì Muhammad.
آمين.
Ọlọ́run bá wa yáàbí ànábì Muhammad.
آمين.
Àwọn ilé ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allah, àmín.
Àfa àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Olúwa sí àgbáyé, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allah, àmín.
Gbogbo àwọn àlùfáà wa, babalágége ni, babalágbàjẹ ni, àgbárígidọ́mọ ni, àsùkùtì ni, basaru ládàgbà ni, gbogbo àwọn àlùfáà, àwọn tí ìjọ àsìkò lè gbá ká máa kà wọ́n, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn òkú tiwa náà, ojúpọ̀nà ibi tá a gbà lókùlá kìí bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọba ìyàtọ̀ Alhaji wa ẹlẹ́gẹ́, Alhaji wa fanlantẹ̀gbá, gbogbo àwa jàmá, bàbá wa àmá, bàbá wa ọ̀rẹ́ mi àti bàbá wa bàbá àlọ́rin, bàbá wa ṣe ara gbogbo yín.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ń record, ẹ pa fóònù yín. Lẹ́yìn àwọn tí ń record wa méjèèjì, àfẹ́kẹ́nìkẹ́ kó record wa. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ bẹ́ẹ̀ yín bá ti jù ú ta tẹ record ẹ̀, tẹ bá jù sáyé pé à wá sí ẹ̀ta lọ ní kíní ni. Wọn ò ní wo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, wọn ò sì ní wo bọ́lá parí ẹ̀ sí, wọn kà gé láàrin wọn ní èsì ọ̀rọ̀ tèmi sì ń bá tèmi lọ jẹ́jẹ́ mi, kò sí tọ́ka mi pẹ̀lú ẹnìkan. Kọ́nà bẹ́ẹ̀ yẹn bú mi ní fèsì, mo ti kọjá yín wà fà mí kì mí lọ kó tó jáde láyé. Kí gbogbo ẹni tó bá sọ̀rọ̀ sí mi, ò gbọ́dọ̀ dáhùn. Ọ̀sán wà sí tiẹ̀ lálẹ́ tí gbogbo ẹ̀ kú, ó lè tún wá wà sí tèmi náà, ó lè tún wá sọ ń bẹ̀. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ lálẹ́, ò gbọ́dọ̀ dáhùn. Ní ọ̀jẹ̀ ń dáhùn mọ́ ìrọ̀ débi kí n gbọ́ kí ní kàkí mọ́ fèsì. Àmọ́ sọ́lé àfa mi. Ní Albarika TV, ẹ rí láti bẹ̀rẹ̀ tá a ti ń ṣe yìí títí di tá a parí ẹ̀ sí. Àgbà kéèyàn ọ̀nà ẹ má ẹnìkan kan mọ́ de kọ́ àfa ẹ̀yà, ẹ máa wò wọ́n o, ẹ máa wò wọ́n o, ẹlòmíì ya wèrè gan o. Ọ̀rọ̀ wa lónìí ni Ọlọ́run. Kí n mo pè é jàmá?
Allah.
Kí n mo pè é?
Allah.
Àyà tayyibal asma'i ya man huwa Allah wa man la yusamma dhalika al-ismu illa hu.
أيا طيب الأسماء يا من هو الله.
Ẹ̀yin náà máa bá wí, ẹ máa bá
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
أيا طيب الأسماء يا من هو الله.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
هو الله في الأرض والله في السماء هو الله ما أهل الثناء وأشهاء.
هو الله في الأرض هو الله في السماء.
Huwa Allahu ma ahala fana wa ash'ahu.
هو الله ما أهل
Máa ni wọ́n wí máa ni.
والله ما أهل الثناء وأشياء.
Ẹ jẹ́ wá wa, kò sí tó tó Ọlọ́run, kò sí tó ṣe pé lọ́dọ̀ Ọlọ́run kì í ti wá, kò sí tó ṣe pé lọ́dọ̀ Ọlọ́run kọ́ ni ti ń bẹ̀rẹ̀, kò sí tí ń ṣẹlẹ̀ tọ́lọ̀ wọn ọ̀mọ̀ sí, kò sí tí ń ṣe ọ́ tọ́lọ̀ wọn ọ̀mọ̀ sí. Abala tẹ̀gbá, kò sí tó fẹ́, ọ̀dọ̀ Ọlọ́run ni. Ń tó ṣẹlẹ̀ sí ọ, ọ̀dọ̀ Ọlọ́run ni.
والله في الأرض والله في السماء.
Wallahu ma ahala fana wa ash'ahu.
والله ما أهل الثناء وأشياء.
Yatibu àṣìyá yakọ o.
أشعاء.
Yatibu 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 wa ya'luhu kullama kurira ismuhu miraran wa taritahu nufu bidhikra. Àwọn afa wọn ká.
يطيب
Wa ya'lu
ويحلوه كلما رسم كله.
Orí kullama kurira ismuhu.
كلما كل رسمه.
Mo ti há orin yìí nígbà tá à ń bẹ́ ń ta mo dúpẹ́ láti 1975 níta mo dúpẹ́ títí ò tí ì débẹ̀ njọ́ yàrá lábáyàwó bẹ̀ wọ́n.
يطيب ويحلو كلما كل رسمه.
Ó sì máa kókò rẹ̀ kéré. Yatibu wa ya'lu kullama kurira ismuhu. Ẹ̀rí yatibu wa ya'lu kullama kurira ismuhu miraran wa taritahu nufuzu bidhikra. Má lọ bẹ́ẹ̀, má wulẹ̀ má lọ lẹ́kọ̀ọ́. Tani jọ́ tó gbọ́dọ̀ rẹ báyìí, ó sì mọ́ lọ. Bí n ti ń sọ̀rọ̀ yìí tó ń jáde lẹ́nu mi, ẹ̀rí ń sì ń gbé mi. Omi tọ́lọ́hún dánù kẹ́ ẹ̀ tó mọ̀ pé ẹ bá bomi wánu fíríjì ẹ máa mú yìí mu. Ẹ wá sọ pé dókítà kan sọ ibi tómi náà ti ń wá fún wa. Bọ́ọ̀bá yìí ti kú, kò sì ní wá mọ́. Bọ́ọ̀bá ti dákẹ́, ìtọ́hún ò sì ní wá mọ́. Ẹ̀mí arúh, soul, soul, ẹ̀mí òun là fi ṣe ogun tá à ń ṣe yìí. Mo dìde, mo jókòó, mo fẹ́ sáré lówó, mo fẹ́ dójú ọba. Ẹ̀mí nù ni là ń lò ní. Bẹ́ẹ̀ bá wá sùn, òun náà ṣẹlẹ̀ wá nísìnyí. Tẹ́ bá ti sùn báyìí, ẹ̀mí ẹ̀ wá jáde lára yín, ó lè lọ Saudi, yóò sì bá yẹn sọ̀rọ̀. Ah, Aláyì, ẹkújọ́ mẹ́ta, ẹkú gàgà. Ẹ wo tó wà o, wo bí wọ́n wà ní Nàìjíríà ní èmi bẹ lóko lówó ní ìmùsùn, ẹ̀mí jáde lára ọwọ́ lọ Saudi ní wọn bẹ́ẹ̀ tí mo mọ̀ ní sọ̀rọ̀. Àbáwo ni àwọn akọ̀ọ́nù mélòó tẹ́ ló tẹ́ fi parí báyìí? Ah, kìíní báyìí, ẹ máa wo nǹkan ó kù iye kìíní báyìí tọ́. Bàbá wa ṣe bẹ́ẹ̀, bàbá wa jí ọ̀yà yìí pé wọ́n bá ní Aláàjì la ilaha illallah. Ẹ wo bí ọ wà kẹ́ tí wọ́n ti jí ọ pé Aláàjì ó ti dé.
أيا طيب الأسماء يا من هو الله.
Ẹ bá wí, ẹ bá wí. Àyà tayyibal asma'i ya man huwa Allah. Ó ṣe ìṣèhárù nínú.
أيا طيب الأسماء يا من هو الله.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
ومن لا
Ààbò ẹ̀kọ́ wàhálà ni.
ذلك الاسم إلا هو.
Ta ni ó jẹ́ okọ̀ ni? Kò sẹ́ni ó lè jẹ́ okọ̀ ni. Ọlọ́run ló mọ iye Buhari ti ń bẹ láyé, kò sẹ́ni ó lè kà.
والله في
Ọlọ́run ló mọ iye Gani ti ń bẹ láyé, kò sẹ́ni ó lè kà.
Ọlọ́lọ́mọ yẹ Abdulrasaq ti bẹ̀ láyé kọ̀sẹ̀ tó lè kà. Àmọ́ òkú èmi Ọlọ́run. Wàmánlá yuzamma dáàdìkàlì isma ìlà. Ta lolúwẹ̀ tí ó jẹ́ òkọ ni? Ọ̀sẹ́ ni ó lè jẹ́ òkọ ni. Ìlà hu. Ẹni ìlà hu.
Illa hu.
Àfọwọ́ nìkan, Ọlọ́run nìkan ló lè jẹ́ bẹ́ẹ̀. Alájì ẹlẹ́gẹ́, Ọlọ́run nìkan ni Allah. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá jẹ́, ẹ máa jẹ́ Abdulhimi, Abdulhamidi, Abduljabari, Abdulgafar, Abdulrazak, Alwahab. Dómọ̀ ní gbogbo tọ́lọ́hún. Àmọ́ ẹ̀yin ọ̀fà Abdul sí ti àwa lọ Allah, Allah, Allah. Ẹ wí ni.
Allah.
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 Kí lẹ gbọ́ ní wàásù yín lálẹ́ yìí? Ẹni wọ́n sọ fún yín nípa Ọlọ́run.
كفاني سبق علمك بكفاني وأسبك من سؤالك أن تراني.
Wàhásibúkà min su'alika an tarani. Orí ntọ́fẹ́ wí nù ni àfa Ọlọ́run.
لم تبلغ الواصفون كنئه.
Ó gba àwọn tí ròyìn Ọlọ́run. Wọn ò rí irú débi tọ́ lápẹẹrẹ.
لقول ابن عباس.
Fún gbólóhùn ọmọ Abbas, Ọlọ́run wà ní àlùbáríkà rẹ̀.
Àmín.
يقول الله.
Ibn Abbas ní Allah lọ́dọ̀ tó ń.
لا نافع إلا الله.
Ó lọ́dọ̀ tó ń. La nafi'un illa Allah. Ọ̀sẹ̀ tó lè sànfàní kan fún yàn illa Allah, àfọlọ́hún. Bí ọba wa yí ọ, ẹn tó ṣe é fún ọ̀hún, ta ló ní ọ wá ṣe? Ọlọ́run ni.
ولا دار إلا الله.
Kò sí nira kan tó lè ṣe ọ ọlọ́wọ́ Ọlọ́run. Bọ́ọ̀ bá rí jẹ́ tó rí mu, ìnira ni. Àgbà nira láyé láyé rí jẹ́ àìrí mu, àìrọ́bìnrin, àìrí bùkátà gbọ́. Àwọn kan bẹ ní tí ń jẹ́ bànújẹ́ nínú ìgbésí ayé wọn láyé lónìí. Tó bá wọ àwọn ọmọ rẹ̀ báyìí, yóò sì sunkún ara mọ́ àwọn ọmọ mi ọjọ́, àwọn ọmọ mi ọjọ́, àwọn kankan ládùúgbò. Aṣọ wọn yóò kó bára wọn mu. Àánú àárín tó dáa jẹ. Ìbànújẹ́ àwọn kan nù. Ẹ̀ jàmá, ta ni òjò orí wọn tọ́jú?
ولا معز إلا الله.
Ẹnìkan ò lè dáṣọ ìbọ̀yẹ̀ lọ́rùn àfọlọ́hún.
ولا معد إلا الله. ولا معز إلا الله ولا معطي إلا الله.
Wala mu'ti illa Allah. Ẹnìkan ò lè fún yẹn ní kankan illa Allah, àyàfọlọ́hún. Ẹni ọba fún Ọlọ́run lọ́rùn sí ọ.
ولا مانع إلا الله.
Ẹnìkan ò sì lè méjì dádì òun dààmú làákàyè wa wá ń wò ó. Naam.
ولا مانع إلا الله.
Wala mani'un illa Allah.
ولا مانع إلا الله.
Ẹnìkan ò lè hànà òrè kan fún yàn illa Allah. Ntọ́lá ọba lòun ò ní ṣe fún ọ, kò ní ṣe. Ọlọ́run ní bẹ́ẹ̀ díẹ̀.
هو الأبدي.
Ọlọ́run ọba lọ́ba títí ń bẹ láyé láyé láyé, yóò sì máa bẹ lọ bẹ́ẹ̀. Bàbá yà wò ní símá. Ọlọ́lá bàbá yà wò ní símá fọlálẹ̀. Alágbára bàbá yà ọ̀dọ̀lẹ̀. Olówó bàbá yà wò dòdò sí. Apàṣẹ bàbá yà wọ́n máa pàṣẹ lẹ́yìn rẹ̀. Bàbá tiẹ̀ wọ Ọlọ́run àbùkù kálásẹ̀ mi yọ wà láyé ni yóò sì máa pàṣẹ. Tèmi Ọlọ́run ọ̀wá rí bẹ́ẹ̀.
هو الأزلي.
Òun lọ́ba tí ń bẹ, òun lọ́ba tó nípìnlẹ̀, ìpìlẹ̀ tiẹ̀ ò lè bàjẹ́, gbogbo ìpìlẹ̀ ti lọ tán.
وأنه جل وعلا.
Ọlọ́run ní jalla wa ala, ọba tó gbangba, ọba tó ga jù tí ò sí tó ga tó ma.
على كل موصوف. وإنه يخلق ولا يخلق.
Ọlọ́run ga, ó sì gbangba ju gbogbo ntẹ́lẹ̀ fi ń ròyìn ẹ̀ lọ, gbogbo ntẹ́lẹ̀ fi ń ròyìn ẹ̀. Ọlọ́run ni mo tayọ bẹ́ẹ̀. Èmi Ọlọ́run, èmi dẹ̀dá ni, ẹnìkan ọ̀dá mi, èmi mo dá gbogbo yín, kò sẹ́ni ọ̀dá èmi Ọlọ́run. Oyún tí ń nu obìnrin, èmi mo dá. Omi àbí mẹ́rin, omi àbí méjì, omi àbẹ́yọ̀ kan, omi àbí àbọ̀ àbọ̀ náà wọ́n wà ló gbé sínú ògò, wọ́n máa fún lóúnjẹ nígbà tí ń bẹ nínú yẹ, wọ́n máa fún ní tó yẹ kúrí ẹ̀rí, yóò sì máa grow. Anitọ̀ o ti kó sùn mẹ́sàn-án, wọ́n á gbé kó nínú ògò, yóò á tóbi díẹ̀. Ẹni mo fún mẹ́rin bí márùn bí ni àtọ̀rù yìí tí wọn náà kán sára ìyàwó rẹ̀ náà lòun náà kán sí tiẹ̀, kì í ti wọ́n wá kán pé ení, èjì, ẹ̀ta, gìrì bí wọn náà ṣe gìrì tó wá yín pọ̀ bí wọn náà ṣe wá yín pọ̀ lẹ́ẹ̀kan oṣù nu bó ti ṣe nu. Ọlọ́run mi wá ń wò fún ara mi, márùn lóbì, mẹ́ta lóbì, méjì lóbì, ẹ máa fún yín mo ní mo wíwùn ni Alájí ẹlẹgẹ náà.
جعل أحدا سفيها.
Ọlọ́run ọ̀sán kan ní ẹ̀rí ẹnì kẹ́ Ọlọ́run ṣe ní òmùgọ̀.
وجعل أحدا حكيما.
Wàjálà àhàdán àpìmá.
وجعل أحدا حكيما.
Ọ̀sẹ̀ nìkan ló òmùgọ̀, ó sì sẹ́ nìkan ní akíma àbí hakima àbí akíma, ewu ni?
حكيما.
Wọ́n fẹ́ kó orí kìíní ń pè dáadáa ní ń bọ̀ ọ́ akíma ọ̀tọ̀nù ni, èwo lè wọ́n fẹ́ ṣe hakima àbí akíma wí kí n gbọ́.
حكيما.
Ee, orí ha ha náà ló tún wí.
حكيما.
Wó tèmi hakima.
حكيما.
Ọ̀sẹ̀ nìkan ní òmùgọ̀, ó sì sẹ́ nìkan ní ọlọ́gbọ́n, òun gbọ́ òmù berebere àṣewọ́tò ọgbọ́n agbára rẹ kọ́ ẹni ọgọ́ kì í ṣe pọ́gọ̀ o. Èmi Ọlọ́run ní bẹ́ẹ̀ díẹ̀ mo ní wọn ó béèrè bàbá ẹ wà àwọn ọmọ mi, ẹ bá délé bàbá rẹ gbọ́ wọ́n yọ wọ́n yọ náà wọ́n pè kí ló dé ọ̀fẹ́ kúlẹ̀ wọ́n gbà Aláàjì kọ̀dá pé tó a sọmọ rẹ̀ náà ni wọ́n kọ ọmọ rẹ̀ náà ni ìwọ kó bàbá yín lọ, wọ́n lọ polówó, wọ́n tà bá kó ń bẹ̀ àwọn dé FDC làwọn tó wá wálé. Ẹ wo bàbá kan náà ló bí wọn, àtọ̀ kan náà ló bí wọn, ìyá kan náà ló bí wọn, ọmú kan náà wọn mú. Ọlọ́run wá sè kan ní òmùgọ̀ bọ́ọ̀ bá gbé mo fẹ́ jẹun lọ́fẹ́ wí o, wàláhì ó lè tán lẹ́lẹ́lẹ́ mo fẹ́ jẹun mọ́. Wọ́n pè é kí ni. Ta ní bẹ́ẹ̀ ni méjèèjì?
Allah.
Ah, àmì ò mọ̀ kọ́ Ọlọ́run dá.
Allah waja'ala ahadan sakhiyan.
Ọlọ́run ti sẹ́ni gan, ó sì ní sàkéyà ọlọ́rẹ̀ wọ́n jẹ́ bí ọba tọrẹ kò ní gbádùn. Irú wọn ni baba Sàràkí, kọ̀kọ́ lé méjì, kọ̀kọ́ mẹ́rin. Baba Sàràkí, ilé wọn kan tí mo mọ̀ lẹ́kọ̀ọ́ náà níbẹ̀ ní Chameleon Street yẹn. Ìyàwó rẹ̀ yóò wọ ìyá ní àti tún kú lọ táwọn kú tí olóní ọsibítù táwọn gbé sí olótú wáyé. Àwọn ìyá ni mò ń gbọ́ wọn yẹn, ẹnì kan lọ fún wọn ló ní àwọn ìyá o, àwọn ìyá wo ẹni gbọ́ ní ẹ̀wò tí ń ṣe tún ó bí tí ó ti wà láàrin wọn, tí ó máa mú kọ́kọ́ fún jẹ, tí ó máa háwó fún wọn ní tí wọ́n lọ sí ibi tó ẹ̀ títí ń kú lọ.
La ilaha illallah.
Mọ̀sá àwọn kan ní abọ́rẹ́ ọlọ́rẹ́.
Waja'ala ahadan bakhila.
Mo sì wọ nìkan mo dóhùn láhùn. Àní bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ hú bẹ́ẹ̀ yán ìnínà pa. Kò sì níná lórí mu.
Waja'ala ahadan aziza.
Mọ̀sá àwọn kan ní mo ṣe.
Ẹ bá rí ẹ̀sìn mọ́bọ́lá ayé rẹ̀ tọrọ. Èmi Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Oògùn kọ́ náà.
وجعل أحدا ذليلا.
Wọ́n sì sáwọn kan sun lẹ́ni yẹpẹrẹ, kò síbi ó lè dé wọ́n yẹ̀yẹ́ ni. Bọ́mọ sẹ́sì kẹ́ wọ́n ni ẹ̀ ẹ̀ kẹ́ni. Ẹ dákun, ẹ jẹ́ á sọ̀rọ̀ ní òun nìkan lọ́wọ́ máa ṣe ti ní láàyè. Mo yẹ̀yẹ́ ni èmi Ọlọ́run sísà wọn, èmi Ọlọ́run ní bẹ́ẹ̀ díẹ̀.
وجعل أحدا عالما.
Mo yìí sẹ́nìkan mo ṣe lóní mímà ìmọ̀ yíyẹ sí kò sì ní wíwí kú yìí. Náà.
وجعل أحدا جاهلا.
Mo yìí sẹ́nìkan mo ṣe lópe kọ̀mọ́kọ̀ kọ̀mọ́kà. Èmi ní ṣe báwọn èmi Ọlọ́run, èmi ní bẹ́ẹ̀ di gbogbo ẹ̀.
وجعل أحدا متبوعا.
Mo sì sẹ́nìkan mo ṣe lẹ́ni tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn bá lọ yẹn bí ọgbọ́n lé tẹ̀lé òun nìkan. Èmi ní bẹ́ẹ̀ di èmi Ọlọ́run.
وجعل أحدا مطيعا.
Ó yìí sáwọn kan mọ̀ sọ̀kan mo ní ìwọ wo jẹ́ ní tí ọmọ tẹ̀lé yẹn tí ó fi kú láyé ọmọ tẹ̀lé yẹn.
وجعل أحدا سيدا.
Mọ̀sẹ̀lẹ̀ kan láṣáájú ọ̀gá ló wọ́n mọ̀ jẹ́ wọn ni ránkẹ́tì ní sà bí ó ti lò tí ekú náà.
وجعل أحدا مأمورا.
Mo sì dá ẹnìkan mo sùn wọlé nítorí pé wọ́n máa pàṣẹ fún ni yóò máa tẹríba fásẹ̀ tí ekú láyé. Kì í ṣe pé ọ̀gbọ́n ọkàwé tọ́ka gbogbo ẹ̀ súùtù ló sì déédéé lọ́rùn ẹ̀yìn, àmọ́ wọ́n máa pàṣẹ fún mi. Kádàrá tiẹ̀ nìyẹn. Tani bẹ́ẹ̀ díẹ̀.
الله. وجعل أحدا متوالدا.
Ó yìí sẹ́ni ká mọ̀sẹ́lẹ̀ yìí sí ọ̀rọ̀ ọmọ bí. Ọlọ́mọ mẹ́sàn-án ló bí, ọlọ́mọ mẹ́fà ló bí, ọlọ́mọ méjì ló bí, ọ̀sà bímọ, mọ̀sẹ́lẹ̀ ká kó wọn bímọ.
وجعل أحدا عقيما.
Wàjàlá àdá àpéyìmá. Ibi àti lọ́nu wọ́n á sẹ́ nìkan ní àpéyìmá àgàn. Kò síbẹ̀ tí lè gbó tó kò ní bímọ. Kò síbẹ̀ tí lè ṣe. Bọ́jẹ̀ àdán kò ní bímọ. Àpéyìmá ọ̀dọ̀ èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ́ni sẹ́ bẹ̀rẹ̀ ọkùnrin náà, obìnrin nìkan kí yàgàn, ọkùnrin náà yàgàn. Bó sun ọmọ rẹ̀ ọkùnrin abẹ́wà kò ní ẹni ìyàwó rẹ̀ ò ní lóyún. Bí ìyàwó bá wà kọ́ lẹ́kùn tán, ẹ̀jẹ̀ lọ fẹ́ lómi, bẹ́ẹ̀ kẹ́yìn ló tún fẹ́ lómi. Èyí sì lọ́dọ̀ ń tọ̀ wo obìnrin lò sí ní mùsùlùmí jẹ́ yóò sì lóyún.
Allahu akbar.
Níbi pé yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u dhukuran aw yuzawwijuhum dhukranan wa inathan wa yaj'alu man yasha'u aqiman.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء. يهب لمن يشاء إناثا.
Yahabu liman yasha'u inatha.
يهب لمن يشاء إناثا.
Ẹ̀dẹ́ bá wù mí, máa ní mo búbìnrin. Obìnrin ní ọmọ bí. Ẹ̀ tí bóbìnrin ni mo ní òfin tiẹ̀ jọ ànábì Lúùtù. Gbogbo ọmọ tá ànábì Lúùtù, gbogbo ọmọ tá ànábì Lúùtù bí yẹn yá, kò bí ọkùnrin kan, obìnrin gbogbo wọn.
ويهب لمن يشاء الذكورا.
Ẹ̀rọ báyìí ni Ọlọ́run máa ta òun lọ́ọ̀rẹ́ ọkùnrin, ọkùnrin ní ọmọ bí wọn ní gbogbo ọmọ tó bí wọn ní mẹ́sàn-án ni wọn, ọkùnrin gbogbo wọn, Ọlọ́run ò bọ́ lóbìnrin. Ẹni bá ní ọmọ bí ọkùnrin bẹ́ẹ̀ tí ò bí obìnrin, mo ní òfin tiẹ̀ jọ ànábì Yakubu. Gbogbo ọmọ méjèèjì látà ànábì Yakubu bí ọkùnrin gbogbo wọn, ẹni Ọlọ́run sì ni gbogbo wọn, ẹni Ọlọ́run, ànábì Ọlọ́run ní gbogbo wọn. Gbogbo ọmọ tí ànábì Yakubu ẹ Ọlọ́run sọ ifá nàbí Yakubu pọ̀.
Salatu wassalam.
Àwọn méjèèjìlá. La ilaha illallah. Tòun ti tí wọ́n sèkún náà. Kí ló kèmí Ọlọ́run? Ta ní bẹ́ẹ̀ díẹ̀?
Allah.
Awo àkàrọ̀ wọkùnlùhùn sùláhà ó. Gbogbo wọn gbọ́dọ̀ àbárí wọn. Kọ́lísẹ̀mínà bí kéèdì àbùnà Yakub. Ẹ̀rì wọ́n ní yà orínú Yakub. Bá àtọ́ yẹ kó tó pé Yakubu kọ̀ wá wí. Oníkọ́lísẹ̀mínà bí kéèdì àbùnà Yakub. Bá àhà wàkúlù sùláhà.
قد سمعنا بكيد أبناء يعقوب.
Ẹlẹ́gbẹ̀ẹ́ bá ń wí fún un.
بعث.
Kò gbọ́ rí. Adékọ́lé sẹ́mi náà bí kéèdì àbùnà Yakub. Bá àhà wàkúlù sùláhà. Àwọn táwa kéwú wájú àwọn àfa wa àgbà. Láàárọ̀ bá tó lọ lé kéwú, gbogbo wa àpọ̀jù yín lọ báyìí, àjòkó wájú wá sí àgbáyé. Wọ́n jòkó lẹ́lẹ̀, ọlọ́nkọ́ kẹ́ wọn.
آمين.
Èmi ò gbé tíra ní dání, wọ́n sí àgbáyé ò ní gbé dání, wọ́n máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi náà wọ́n ràn jùmọ̀ dáadáa nítorí wọ́n bú yàn. Èmi ò wá fẹ́ kí àwọn ọmọ wọn fi yàn rẹ́ẹ̀nì. Ń wá ti bú dáadáa kalẹ̀ dáadáa. Afa bisimilayi. Alákọ̀ọ́. Qad sami'na bikaydi abna'i Ya'qub ba'akhahum wa kulluhum sulaha'u. Wọ́n ní barakallahu fina. Wọ́n ní ẹsẹ̀ gbọ́ bàbá yẹn ti gbé. Àwọn náà nàám ẹ̀yin náà wí bẹ́ẹ̀ bá a ti ké wájú wọn nù. Àwọn àbá wa àwọn olè lọ ilé kéwú wọn báyìí, wọ́n ti kọjá ilé kéwú. Àwọn ti kọjá ilé kéwú. Ẹ ojú ọmọ ni mo ti gbọ́ orin tí nǹkan ní 1975. Mo yìí la títí àyàwó. Mo yìí títí mo débẹ̀. Àtẹ́kọ́ni sẹ́mi náà àti gbọ́.
بكيد أبناء يعقوب.
Bìkéyìdì Gbogbo ète àwọn ọmọ kọkànlá tọ́ba nẹ́bí Yakubu, ète tí wọ́n dá sí Yusufu, wọ́n ti wá dé tí òun náà tó. Bàtà wàkúlù sùláhù.
باخاهم وكلهم سلحاء.
Àti gbogbo wọn yányá èèyàn rẹ̀ ni wọ́n lọ́dọ̀ àwọn Ọlọ́run.
الله.
Ẹ ò gan. Tani bẹ́ẹ̀ di ẹ̀ jàmá?
الله.
Kí ni tọ́pìkì wa lálẹ́ yìí jàmá?
Allah.
Ṣé fáàrí mọ níwọ̀n gbogbo yòówù tó lè ní Ọlọ́run ni. Agbára rẹ kọ́. Àfa ọlọ́jẹ̀.
وجعل أحدا عاقلا.
Wọ́n sọ àwọn kan lórí làákàyè. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ déwájú ẹ̀ yọkọ̀ dákẹ́ báyìí. Làákàyè fẹ́ ṣiṣẹ́. A ní ẹ̀yin àgbàlagbà, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀, ẹ sọ sí. Ẹ wò làákàyè tó kọ́kọ́ lò, ẹni afún làákàyè. Ẹ tí ò ní làákàyè kò ẹ. O rí gbọ́dọ̀ tó sọ wọn. Àwọn àgbàlagbà sì nílẹ̀ rẹ̀ yìí. Àmọ́ bàtà àbùn ní làákàyè ọ̀rọ̀ tó àwọn àgbàlagbà pé àwọn ò lè sọ báwọn bàtí ò ní làákàyè. Tí wọ́n yẹ kó bá ní làákàyè níwọ̀n ni yóò ní ẹ̀yin àgbàlagbà ẹ ọ̀rọ̀ ni wọ́n ẹ dákun, ẹ̀yin náà wọ́n wá sọ̀rọ̀ ẹ sọ sí yóò àdákẹ́. Làákàyè ni wọ́n gbé báwọn. Àgbàlagbà wà ní àhà ńgbà tí fi ọjọ́ lórí wa wọn ni sọ̀rọ̀ níbi bá wà kù sí àwọn wa sọ fún ọ pé báyìí yẹ wà bẹ̀rẹ̀ o kọ̀ wá ní kábùkù lérí mistake tó bá ṣe wọ́n kọ̀ rẹ̀ tiẹ̀. Àmọ́ ń bò rí rẹ̀ pàkà pé abiba èsè ìyàwó rẹ̀ lọ́dẹ̀dẹ̀ wa ni ìyàwó bàbá rẹ̀ ni kí ló ṣe ọkà bùkún nù.
Wọ́n sọ àwọn kan ló ní làákàyè.
وجعل أحدا بليدا.
Mo sì sẹ́nìkan lọ́dẹ̀.
وجعل أحدا سعيدا.
Wọ́n sẹ́nìkan lórí ire.
وجعل أحدا سقيا.
Mo sì sẹ́nìkan lérí ibú. Gbogbo nǹkan bá ṣẹlẹ̀, òun ni wọ́n dà kọ, òun náà ni ó sì wà ń jẹ. Kódé èyí tí ò ṣe gan nígbà mọ èmi Ọlọ́run ti ṣe lérí ibú tó ṣe pé rí ibú rẹ̀ ti ń gbé bọ̀, èmi Ọlọ́run ọlọ́wọ́ tèmi nù báyé lọ́n lọ ni ó ṣe rí ibú bẹ̀.
وجعل أحدا شرا لأهله.
Wọ́n sẹlòmíì, mo ṣe láburú fáwọn ará ilé ẹ̀.
كلامه شرا.
Ọ̀rọ̀ tó bá sọ ọ̀rọ̀ bú ni.
سكوت شرا.
Dídákẹ́ rẹ̀ tó bá dákẹ́, ìkà ni ó ṣe.
قيام شرا.
Bàbá dìde kó àgbákò ní palẹ̀mọ́ ni.
جلوس شرا.
Bàbá jòkó àti túyà ìní wá. Mọ́sálẹ̀mí lè aburú, wọ́n máa jáburú fáwọn ẹbí rẹ̀. Ẹ bá lọ tán bá bọ̀ wọ́n ní Ọlọ́run ẹni ọ̀yẹ́ kọ́ pa ní bẹnu lè yóò sì pa. Wọn èjú bàbá Magají rẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá nísìnyí. Èyí ṣe ńgbà wọn ò rí mọ́ bàbá Magají wọn mú. Ń bọ́ la màtọ́ gbà nísìnyí Ọlọ́run. Ẹ̀rí nǹkan Ọlọ́run ṣe yìí ó ṣe láburú fáwọn ẹbí ẹ̀.
الله.
Ọlọ́run, ẹ̀yin náà ní Allah.
الله.
Ọlọ́run o.
هو الآمر على حياتنا.
Aláyè ẹ̀yẹ wa, ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní ń pàṣẹ lọ báyìí, lọ báyìí. Ìwọ sẹ́rù, ìwọ máa pàṣẹ, ìwọ máa lu àṣẹ, ìwọ máa rí jẹ, ebi ọmọ pàwọ, ìwọ máa rí dẹ́kun, ìnira ọmọ báwọ.
الله. وإن لم ترضى بقضائه.
Wa in lam tarda bi qada'ihi, ìwọ máa yá mi tọ́ wá gbọ́ wá sí lálẹ́ yìí, ẹ̀yin Buhari Foundation, wa in lam tarda bi qada'ihi, tó bá dunnú sí ìdájọ́ Ọlọ́run, kó gbà fún ìdájọ́ Ọlọ́run.
فبأي قوة يقاتل مع ربك.
Mo wá fẹ́ bí ọ, bàbá gbàdájọ́ Ọlọ́run, mo fẹ́ bí ọ, agbára wo ló fẹ́ fi bọ́lọ́run jà? Ẹ́ àbí bí pa gómìnà ọba káwa ń lù nísìn káwọn sójà jáde àrọ́ ọ̀rọ̀ wa nígbà bá ti mú bí yẹn mẹ́ta balẹ̀ ìta ọ̀dà ni wáyé. Tàbí olómi gbóná ò tiẹ̀ tó ní abá ti ń fọ́n ẹni ọba taba kátó wáyé pé Ọlọ́run.
الله.
Bọ́ọ̀ bá gbàdájọ́ Ọlọ́run, kí ló fẹ́ fi bọ́lọ́run jà?
وما مكرك عليه.
Ètè ìwo lọ́rọ̀ Ọlọ́run tó fẹ́ dá?
فلذلك الذين يخشون ربهم.
Torí ìdí èyí làwọn kan àwọn tí máa páyọ̀ Ọlọ́run ọba wọn.
تلين جلودهم وقلوبهم إلى الله.
Àwọn tí máa páyọ̀ Ọlọ́run tí wọ́n bẹ̀rù Ọlọ́run jèmi àti wọ́ lọ, jà wọn àtòhun lọ, jòhun àti wọ́ lọ. Àwọn tí máa páyọ̀ Ọlọ́run jù wọn lọ.
تلين.
Ẹ̀rí awọ ara wọn, egungun ara wọn, ọkàn wọn, ọ̀rọ̀ ọ̀dájú pọ̀ Ọlọ́run.
أي إلى رحمته وكرامته.
Àpẹẹrẹ Ọlọ́run àtàánú Ọlọ́run òun ni wọ́n dájú kọ. Àwọn òrìṣì kankan lọ́dọ̀ ẹnìkan wọ́n tún mọ̀ pé báwọn bá ṣe táwọn bá rí ṣe Ọlọ́run ni. Nta ibẹ̀ gbọ́dọ̀ gángan ìta gbọ́dọ̀ gángan ìyẹn òkúta bá sọmọ pẹ̀lẹ́pẹ̀ sọ ọmọ ni. Gbogbo tó fi kalẹ̀ yìí náà Ọlọ́run náà ló ń kí. Gbogbo tó fi kalẹ̀ yìí Ọlọ́run náà ló bẹ́ẹ̀ ló ń kí. Òkúta sọmọpẹ àtòkò àtọ̀pẹ ẹ̀dá àtàní. Ẹni ojú ẹ̀dá àtàní.
الله.
Ẹ kíbò sí Ọlọ́run.
الله كما قال النبي ومن قال لا إله إلا الله.
Gẹ́gẹ́ bá dẹ́gbà Muhammad ti wí. Man qala la ilaha illallah. Ẹ wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Arábìnrin ẹ bá sọ bẹ́ẹ̀.
مخلصا بها من قلبي.
Ó wí pẹ̀lú ọkàn tó mọ́kànga.
دخل الجنة.
Yóò wọ àlìjánnà. Òun làwọn kan sì gbọ́.
Wọ́n ní bàbá jẹ́ láyé láyé láwùyé báyìí, àwọn àjẹ́nà ẹja fi irun lẹ̀ bẹ́ẹ̀ náà lọ́ wọ náà tààrà. La ilaha illallah ọ̀tọ̀, ẹ kírun ọ̀tọ̀. Gbogbo la ilaha illallah ọ̀tọ̀ wa ló ṣe Ọlọ́run ló ń gbà ní. Ọmọ àní ẹ tẹ̀ lófin mi, ẹ kírun máa kí, ẹ gbààwẹ̀ máa gbà á. Ọ̀kan bẹ nínú àwọn wàlíyé Ọlọ́run, ó ní tó bá ti pé torí irun kí n má bàa wọ náà ní ìfi kírun, Ọlọ́run jẹ́ wọ náà. Àwọn wàlíyé Ọlọ́run tá ń lè sọ bẹ́ẹ̀ nú èmi rẹ. Gbogbo àfọwọ́ àti ayé kọ̀ọ̀sẹ̀ ni ó lè sọ bẹ́ẹ̀. Káàbà wàlìjẹ́ náà ni o. Gbogbo èyí tí ń sọ tí ń láàgùn yìí, kọ́lọ́run wọ kọ́ ṣàánú mi ni kó jẹ́ wàlìjẹ́ náà ni.
Àmín.
Inú àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ náà.
Àmín.
Wàlíyé Ọlọ́run lolúwa ẹ̀, Olúwa Ọlọ́run. In kuntum tọ́ba ti pé èmi ń bá ń sìn ọ́, ń kírun yìí torí kí n bá kí ni jẹ́ òun ó tètè wọ náà. Àṣẹ rẹ dé, ẹ máa kírun, òun sì ń kí. Ààwẹ̀ dandan ni o, òun sì ń gbà. Ẹ tọ́jú ìyá yín àti bàbá yín tó tiẹ̀ nídìí kọ́ lọ́wọ́ sọ yín òun yẹn. Ìyá tó gbé yẹn sínú fóṣù mẹ́sàn-án, ayàgbẹ́ sí la, atọ̀ sí la, ó tutọ́ tutọ́ gbà olóyún wa. Ó ó gbogbo orun pàkọ́ ìyá mi lọ tán lérí àwọn ọmọ gbogbo mọ́lẹ̀ ni eegun burúkú ń bẹ lára ẹlòmíì bí wọ́n bá ń sun wọn. Ọlọ́run ní ṣàánú àwọn ọmọbìnrin, àwọn ìyá, àwọn obìnrin ìyàwó wa wọn yẹn. Bẹ́ẹ̀ lómi bá gbá obìnrin mú Aláàjì Ibrahim.
Akramakallah.
Mo dúró báyìí pẹ̀lú aṣọ haram ń bẹ lọ́hùn. Ń ṣàdúrà ìwọ̀n àwọn ìyá rẹ̀ lọ́kàn yìí, ìyá lọ́kàn yìí. Sáàsì tán mo ní mo àwa ṣàdúrà tán, mo ní salamu alaykum, mo wá kí, mo ní anami Nàìjíríà, Nàìjíríà mo ti wá. Ní ọ̀kẹ́fà anta, ó ní anami Syria.
La ilaha illallah.
Ó ní Syria lòun ti wá. Mo ní àti ummuk, ó ní náà, ó ní ummi, ó ní ìyá mi ni. Ó ní wọ́n ti dàgbà, ìwọ́n ń bọ̀ ní hajj, wọn aláwọn náà fẹ́ ṣe hajj ni wọ́n ń pọ̀n wọn gbogbo bí dáadáa kọ́dà lára fáwọn wọn pọ̀n wọn gùn náà ni. Tẹ́ bá dé bó ti fún jàmá ìyá rẹ̀ gbà, Allahu Akbar, bọ́ọ̀ bá ṣe dáadáa sí ìyá rẹ̀ ọ̀sàgbákò wọn ju ọlọ́njọ́ àlùkìyàmá. Bọ́ọ̀ bá ń jẹ adùn tí ìyá rẹ̀ bá ń jẹ ntọ́ bá rí ọ̀daràn wọn ju ọlọ́njọ́ àlùkìyàmá. Wà tìyàwó rẹ̀ ẹ ṣe irú màálù, ṣé bàbá sì ní purọ́, irú màálù dùn fa. Ẹni ọjọ́ mọ̀ pé irú màálù dùn, wàláyé mọ́rú màálù ni yóò gbé wá fún mi ni. Òun tí wọ́n á ṣe kísà yóò ti dín pẹ̀lú ata. Ẹ̀ ń bá wọn mú lẹ́yọ̀ ká mọ̀ ní abájọ nani irú màálù ni ẹ rà. Ìwọ́n wá tilẹ̀kùn mọ́rí àtìyàwó rẹ̀ ẹ̀ ń jẹ́ irú màálù. Àwọn alájà wa ń bẹnu yàrá tiwọn, wọ́n wá ń jẹ ẹ̀fọ́. Wọ́n bẹ́ sikẹ́ni alájà wa sì sínú kòkò. Ìyá tó bí ọ tó ṣe wàhálà, ọwọ́sọ tuntun bì sí la, ọwọ́sọ tuntun ọ̀yàgbẹ́ sí la ńgbà tó fẹ́ he. Ọ̀ ń sàárẹ̀, ìyá yẹn ò lè sùn, kò lè jẹ́. Bọ́ọ̀bá yọba tó wá sùn tán yóò tún máa wá wù ọ lóru báyìí. N ò sùn tiẹ̀. Àwọn aláàjì tóun ti mú gógóró lóko lówó tí rí ẹ ti dàrú. Òun ti sùn lọ́ntì ẹ̀ ní ìyàwó tí wọ́n ń jí ẹ dákun ẹ má jí ma kalẹ̀ ẹ kí ni má jí ma kalẹ̀, ó sì gbé lọ yàrá ẹ lọ. Ìyàwó wa ń pè ń gbà tátẹ́gùn bẹ́ ń yà yín, wíńdò tí ń yìí ó tóbi ni mo fi gbé wá yín. Ẹ dákun, mo fẹ́ kó sùn, kò sùn gbogbo ọ̀sán náà kí n máa ń dùn ọgbọ́dọ̀ yìí bá ọgbọ́dọ̀ yìí bá tọ́lá tó jí bá wà lọ sí ọ ẹ wo bàbá. Ah, Ummi.
أمي هي التي حملتني في بطنها وأرضعتني بلبنها.
Kí ló tún wí?
لأمك حقا لو علمت كبيرا.
La ilaha illa.
كثيرك يا هذا لديه يسير.
Bọ́ba jágbe mọ́ ìyá rẹ̀ lásán, ọ̀sàgbákò wájú ọlọ́njọ́ àlùkìyàmà. Gbogbo ẹ̀yin Buhari Foundation, ẹ máa fẹ́ yà ayé lójú, ẹ máa fẹ́.
هي التي حملتني.
Ìyá mi, Ìyá mi, ìwọ ló lóyún mi, orù mi sínú nídìí oṣù 9, níjọ́ tó rí jẹ, níjọ́ ebi ń pa ọ́, níjọ́ tó rẹ̀ ọ́, ó tu tọ́ọ̀kì. Ìyá mi tó wá lágolo tọ́ nígbà tó lóyún. Bàbá mùsùlùtì yóò bì torí tiẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ bí òkèlè 10 ẹ̀ lè bí mẹ́wẹ̀ẹ̀wá àníkóúnjẹ ọ̀wà nù yá ni ń rí jẹ ní bá ti jẹ́ ń bí wọ́n pẹ́ ẹ̀kọ́ kíní fún wọn agolo torí tiẹ̀ tó lóyún ẹ̀ sínú. Wọ́n wá dáyé, wọ́n wọ jàkáàdì, wọ́n wá faṣọ àǹkárá ọlọ́wọ́ wọn ìdá ìyá rẹ̀ mọ̀ bí òde olóbìnrin lé. Wọ́n á ní wò wọ́n dáadáa, ó rí alágbájá àǹkárá ọlọ́wọ́ ẹ̀ tọ́wọ́ wọn ti ń parẹ́ lórí ẹ̀dẹ̀ lára ẹ̀ báyìí. Ẹ báyìí ti wò pẹ̀lú tọ́ àwọn nù. Wọ́n wá dá ìyá rẹ̀ mọ̀ pẹ̀lú aṣọ ẹyọ kan. Ìwọ wá ń wọ jàkáàdì, wọ́n wọ bàtà 35,000. Ó lè wọ àlìjánnà, ó sì ní kúnjọ jimá Sátidé ọ̀ Sànńdé ló kú.
أمي التي حملتني.
Ìyá mi, ìyá ńlá tí amalatini, òun ló lóyún mi. Mọlọbi iṣẹ́, mọdọ̀gá ń bẹ̀, mọlọ léèwé, ó yé mi yéké, mọlọ lè kéwú, mọlárùbáríkà, gbogbo ẹ̀ mọ́ lọ. Ta ló jẹ́ wọn, ta ló jẹ́ ń rí lọ tó bí mi sáyé? Ìyá mi ni. Bàbá tó ẹ̀yàn ọmọ kéwú, ìyá yín dọwọ́ yín, ẹjẹ́ àánú ìyá yín wà lójú yín. Àti bàbá o, ń bẹ̀ wá pé ìyá wọn tẹnu mọ́. Òjò tó ti fẹ́ dé ni atẹ́gùn tí ọ̀ya ọ̀ya.
أخيرا.
Níparí.
تدل على أن كل شيء في يد الله.
Ẹ wo gbogbo tá à ń sọ bọ́ ni yóò mọ̀ wá tọ́ka sí wa pé bẹ́ẹ̀ ni tàdúlù yóò mọ̀ tọ́ wa níkà pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa.
حكي أن رجلين أعميين.
Afẹ́sàdúrà nù o, àwọn ọkùnrin méjì kan afọ́jú ni wọ́n.
كانا يجلسان على طريق أم جعفر.
Àwọn méjèèjì wọn a máa wá lọ jòkó lẹ́nu ọ̀nà Ummi Jàfárì.
وكانت موصوفة بالكرم.
Ọmọbìnrin yìí ọwọ́ agbájúmọ̀ gbàròyìn nípa pé ẹni àpọ́nlé ni, ọlọ́rẹ ni.
وكان أحدهما ذا عيال وأهل.
Ọ̀kan náà àwọn afọ́jú yìí, òun tiẹ̀ ó níyàwó, ó sì bímọ.
وكان يقول اللهم
Èyí tó níyàwó tó bímọ, ọ̀kan náà àwọn afọ́jú òun níyàwó bímọ, kó wọn bá wá ṣàdúrà yóò ní Ọlọ́run o.
ارزقني من فضلك الواسع.
Dákun pèsè fún mi. Ìwọ làwọn dá mi lọ́lá, ta mi lọ́rẹ, bùn mi lówó, jẹun ní gbogbo nǹkan. Ọlá Ọlọ́run ní ti ń fẹ́.
وكان الآخر عازبا.
Ẹlẹ́ẹ̀kejì ń tiẹ̀ àpọ́nlò.
لا أهل له.
Kọ̀sára alẹ́ kọ̀sẹ́ bí.
وكان يقول اللهم ارزقني من
Báwọn bàbá ṣàdúrà yóò wá pé wọn Ọlọ́run dákun sáàsì kí fún mi.
من فضل أم جعفر.
Àásìkí ni mo ti fẹ́ nínú ọlá Ummi Jàfárì ni o ti ṣe fún mi. Òun ọ̀dà kọ́ ọlọ́.
فصارت ترسل لطالب من فضل الله درهمين.
Bílẹ̀ bá wa ma bí Ummi Jàfárì bá fẹ́ ṣe sàrà tí ma ṣe fún wa, yóò wá mú 2,000 àwọn fún èyí tí ń tọrọ ọ̀la.
فضل الله.
Èyí tẹ́lẹ̀ yẹn ọlọ́ọ̀dún lòún fẹ́ ẹ fún 2,000.
وترسل لطالب من فضلها.
Ó ní yóò tó wá rán yàn sí èyí tí ń tọrọ pé ọlá ìyá tá a jókòó lẹ́nu ọ̀nà yìí.
بالرغيفين.
Èyí tí tọrọ pé ọlá ìyá tó ń jókòó yìí ní kọ́lọ́hún ṣe fún yóò wá ní ẹ mú búrẹ́dì méjì.
بينهما دجاجة مشوية.
Bẹ́ẹ̀ yìí lẹ́kùn máa dájá jẹ́ tó máa ṣó ìyá búrẹ́dì kọ̀ọ̀kan yìí wọ́n ti wá fa odidi adìẹ, wọ́n ti sun, wọ́n ti róòsì ẹ̀, wọ́n ti fi sí inú ẹyọ̀kan ní ẹyọ̀kan ní, wọ́n wà á lanu àwọn adìẹ, wọ́n lanu wọn.
وفي بطنها 10 دنانير.
Lágbèjúwe ẹ̀rí adìẹ kọ̀ọ̀kan wọ́n ti lanu ẹ̀, wọ́n wá fi 10,000 sí, wọ́n fi 10,000 sí, wọ́n wá pàdé padà.
Náà.
لم تعلموا بها.
Ẹnìkan mọ̀ pé bí ti ṣe nù. Wọ́n á lọ gbé búrẹ́dì, wọ́n gbé fún ìdí tọrọ pé nínú ọ̀la ìyá tá a jòkó yìí ni kọ́lọ́hún ó ṣe fún.
فيكره ذلك.
Tábà gbé búrẹ́dì déwájú èyí tí ń tọrọ ọlá ìyá tí ò tọrọ tọlọ́hún yóò ní à búrẹ́dì.
رغيفين.
Wo ẹnìkejì mi, gba búrẹ́dì méjèèjì.
وآتيني درهمين.
Bá a kó 2,000.
فيفعل ذلك فمضى على ذلك شهرا.
Tí mo wá ṣe bẹ́ẹ̀ títí oṣù kan, 10,000 yóò gbé búrẹ́dì fún kọ̀mọ̀ kó wọ́n bẹ́ẹ̀ nú ẹ̀. Èyí tí ń tọrọ ọlá Ọlọ́run yóò gba 2,000 lọ́wọ́ ẹ̀, yóò àti búrẹ́dì ní ìwọlọ́mọ búrẹ́dì nù ọ̀pá búrẹ́dì lánàá, búrẹ́dì jẹ́ kí ló dé dáyìí lẹ̀.
ثم أرسلت أم جعفر إليهما.
Nígbà wáyà oṣù kan pé ó méjì àfàrè ìyá tí mo fún wa lónìí, ẹ lọ bá àwọn méjèèjì.
قولوا لطالبي من فضلنا.
Ẹ sọ fún èyí tí ń wá ọlá nù ọlá tiwa.
أما أغناك عطاؤنا.
Ama àgbẹ̀lẹ́ka àtọ́hùnà èéṣe ọyẹ kó o ti dolówó ìta fún ọkọ̀rọ̀ ọlọ́rọ̀ ni.
فقال لهم.
Yóò wá sọ fún àwọn tó rán wa.
قولوا لا ماذا أعطيتني.
A ní ẹ sọ fún un nulẹ̀, kí ló fún mi? Kí ló fún mi tọ́lọ́ yẹ kí n ti lówó? Ṣé búrẹ́dì? La ilaha illallah. Ntọ́lọ́wọ́n bá ní sekú ní se Ọlọ́run, èyí táwa ń fẹ́ ni ó ṣe fún wa.
آمين.
Ẹgbẹ́ tí ọ̀sán bí ẹ ṣe tiẹ̀ pọ̀ mọ́.
آمين.
Èyí táwa ń fẹ́ ni ó ṣe fún wa, Ọlọ́run.
آمين.
Ṣe fún wa lórí ọmọ, ṣe fún wa lórí wa, ṣe fún wa lórí ìyàwó, ṣe fún wa lórí ẹbí wa.
آمين.
Ẹ̀hẹ́n.
فقالت أم جعفر.
Ìyá olówó wa ń sọ báyìí.
300 دينار.
Ó ní ó ti dín fún ọ ní búrẹ́dì ọ̀dọ̀ ọgọ́rùn-ún ẹ̀rí 300,000 ní tí mo fún ọ ti dà báyìí, 300,000 mo ti fún ọ.
فقال أعمى.
Ah, láfọ́jú bá dà lóhùn.
لا والله بل كانت ترسل لي دجاجة ورغيفين في كل يوم.
Ah, ó ní ara o, ẹ fún mi ní tọ́jọ́ báwọn, ẹ fún mi ní tọ́jọ́ báwọn lójoojúmọ́ díẹ̀ ni wọ́n fún mi búrẹ́dì, búrẹ́dì wọ́n máa gbé wá lójoojúmọ́, ẹ fẹ́ mi lówó o.
وكنت أبيعها لصاحبي بدرهمين.
Ó ní wọ́n kó tó àbí wọ́n ha lè sọ àhíbí bidirahami, èmi á sì máa tà á fáfọ́jú kejì mi ní 2,000, wọ́n gba 2,000 tẹ́ fi rán mi sóhun, wọ́n sì gbé búrẹ́dì lé lọ́wọ́.
فقالت أم جعفر.
Ìyá olówó wa dáhùn.
صدق الرجل.
Ah, ó lásán òdodo lọmọkùnrin afọ́jú kejì yìí ń sọ.
إنه طلب من فضل الله.
Innahu talaba min fadlillah. Afọ́jú kejì rẹ̀ tó ń wá gba 2,000 lọ́wọ́ ẹ̀, tó ń gbé búrẹ́dì lé lọ́wọ́, Ọlọ́ọ̀lọ́hún lòún tọrọ aníwọ̀ Ọlọ́hun ọlá látọ̀dọ̀ rẹ mọ́sá dábìlọ́lá látọ̀dọ̀ rẹ o.
فأغناه من حيث لا يحتسب.
Alájẹ ẹlẹ́gẹ́ ó méjì àbárò ní nígbà tí ń tọrọ bọ́lá Ọlọ́run lòún fẹ́ ẹ̀wọ́ Ọlọ́run ti wá ta, Ọlọ́run wá ta lọ́rẹ lọ́nà tí òru kan, Ọlọ́run gbogbo wa ìta wá lọ́rẹ tá àrùn kan.
آمين. والآخر طلب من فضلنا.
Ọlọ́run kejì ọlá tiwa lòún fi ń tọrọ.
فأحرمه الله من حيث يراد غناه.
Ọlọ́run wá ṣe léèwọ̀ fún ibi tọ́ra kan, ibi tọ́ra kan ọ̀rọ̀ sí, Ọlọ́run wá ṣe léèwọ̀ fún.
ليعلم الناس أن الفقر والغنى.
Láti lè bá àfi jẹ́ káwọn èèyàn ó lè mọ̀ pé àti kẹ́ ọjọ́ lọ́sì àti kò ọjọ́ lówó.
وكل شيء من الله.
Gbogbo nǹkan yáyá ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe ẹ̀rú.
Olúwa, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run tá a gbọ́dọ̀.
Gbogbo
Sẹ́ẹ̀rí pé gbogbo nǹkan lọ́lọ́run ní tàbí o. Ẹni Allah.
Allah.
Ẹja tẹ́ wa méjèèjì. Ọlọ́run.
Allah.
Apẹ̀rẹ̀ lálẹ́ àwọn wọlé lọ ni mọ̀jà sùnba àti fẹ́ Ọlọ́run.
Amina.
Mọ̀ sì jẹ́ wọn jí alóru kalẹ̀ báyìí pẹ̀lú tí ó gbà wálẹ̀.
Allahumma amin.
Ọlọ́run já àwọn ọmọ ọwọ́ yẹn ju tiwa lọ.
Amina.
Abùyọ ni Ọlọ́run à ń bẹ ní àsí ni mọ̀jà àwọn ọmọ ọwọ́ rárí Ọlọ́run.
Àmín.
Mọ̀jẹ̀ wọn jìyà Ọlọ́run.
Àmín.
Já àwọn ọmọ ọwọ́ táyé dágbé Ọlọ́run.
Àmín.
Àwọn tá a bí wọn mọ̀jẹ̀ ara rè.
Àmín.
Má bà wá jẹ́.
Àmín.
Dákun Ọlọ́run mọ̀jẹ̀ á pàdánù.
Àmín.
Mọ̀jẹ̀ àdánù ọ̀pá wa.
Àmín.
Mọ̀jẹ̀ àṣàgbákò.
Àmín.
Mọ̀jẹ̀ àgbákò òsì wa.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Mọ̀jẹ̀ wọn kó bá wa.
Àmín.
Ìrìn àkóbá má fi sí alẹ́ sẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ àkóbá má fi sí alẹ́.
Àmín.
Òde àkóbá má jẹ́ abá wọn lọ.
Àmín.
Ìjòkó àkóbá má jẹ́ abá wọn jò.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Gbèsè tá a jẹ Ọlọ́run bá wa san.
Àmín.
Èyí tí wọ́n jẹ wọ́n lọ́n jẹ wọ́n san.
Àmín.
Èyí táwa gan jẹra wọn Ọlọ́run bá wa san.
Allahumma àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Nínú ilé wa, ládùúgbò wa, láàrin ọ̀rẹ́, nínú ìlú, ibi yóò tá a lè dé láyé, mọ́tà yẹ̀yẹ́ wa lè Ọlọ́run.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Bisimilahi alam nashra, ẹja kéde adala papọ̀.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك
الذي أنقض ظهرك.
ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Èmi fẹ́ sọ pé ká máa lọ lé ní àtẹ̀yìntì máa kó kíláàsì wájú tó kórè. Ah, ti dùn mí bẹ́yìn jẹta ọpẹ́ pẹpẹ lọ́dọ̀ mi. Èmi náà mọ̀ pé bọ̀ bá rìn sí kọ́ wá kọ́ bá yín lọ́dọ̀ mi. Akàgbọ́ pé èmi bẹ̀rù lé fóònù mi kàdún ni ẹ̀ ló ah, èmi ò wojú fóònù tó mo jí ni lèmá ó ní nà bàbá mo wà lẹ́nu géètì. Ah, àbá sí géètì fún ájì àmì náà rí ájì àmì tébì mọ́ òun ni bó ti mọ náà nù. Ẹ̀tọ́ ẹ̀ ní mà yọkàn ra jókòó ni ra jókòó báyìí náà ni. Ó sì kí ájì àtàn, ó kí wọ́n tán jókòó. Ó ní ẹ kí n yọjú sí náà ni aago 3 ní pléènì kí bàbá ọmọ àjá múlẹ̀ bó ṣe tún lọ nù. Bọ́bá ti bọ́ láyé dáadáa ni kọ́lá mọ̀ fẹ́ bọ́dọ̀ bàbá káàkà lùsí ó ṣe lọ. Àmọ́ yóò wọlé ọdún, yóò wọlé ọdún. Ẹ jẹ́ farabalẹ̀ ká mú minerals ká tó máa lọ.
رحيم بديع السماوات والأرض.
Afọba àlọ́rin ilé ọlọ́wọ́ ọlọ́mọ dààmú bàbá náà.
وإذا قضى أمرا
Bàbá wa ìmọ̀mọ́ àgbà àfi wọ́n lé ọlọ́wọ́ mọ́ dààmú wọn.
فإنما يقول له كن فيكون.
Àmín.
قالت ربي أنى يكون لي ولد.
Ẹlẹ́ẹ̀kejì ló ń kéde. Àfa wa àgbà, bàbá wa Alhaji àgbà tòní, Khalifatul Adabiyya, Ọlọ́run ò ní kàn wọ́n lábùkù.
ولم يمسسني بشر.
Gbogbo lé bàbá wa Alhaji àgbà, Ọlọ́run ò ní jọ́ dahoro.
قال كذلك الله يخلق ما يشاء.
Àmì Ọlọ́run.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín. Ó di méjì.
إن مثل عيسى عند الله كمثل آدم. خلقه من تراب.
La ilaha.
ثم قال له كن فيكون.
Àmín. Ó di mẹ́ta. Gbogbo àwọn ọmọ kéwù wa yìí, ọlọ́mọṣà sọ wọ́n dé èèyàn láyé.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Àfìràwálé ọlọ́wọ́ ọlọ́.
ويوم يقول كن فيكون.
Àmín.
إنما قولنا لشيء إذا أردناه.
Mọ̀jọ̀ ọwọ́ tọ́ ká wa, mọ̀jọ̀ wọn gba bí ọmọ mú wa.
أن نقول له كن فيكون.
Ọlọ́run, gbogbo wa yìí, mọ̀jẹ̀ ajẹ́ wọn ọmọ lórí ìta Ọlọ́run. Mọ̀jẹ̀ wọn fẹ́ gba fún wa ló jẹ gbẹ̀yìn ayé.
ما كان لله أن يتخذ من ولد سبحانه. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا
Mọ̀jẹ̀ abẹ́kún sọ, mọ̀jẹ̀ abẹ́kún jí wọn.
أن يقول له كن فيكون.
Àmín.
هو الذي يحيي ويميت.
Mọ̀jẹ̀ anákàtà tó ní mi.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. آمين.
Fatiha.
الحمد لله رب العالمين.
Ẹ má bá a ké lápapọ̀.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ìkẹ́tọ̀lẹ̀ tó pé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ìkẹ́tọ̀lẹ̀ tó pé.
آمين.
Lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kọ̀lọ́bá gúdúrà yìí mi ò ní wá ṣe àgbáyé àbá mi dáadáa.